Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa onílé lóko lọ́nà lẹ́yìn odi. A kí yín pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà kásán, etí tẹ́ ẹ máa fi ń gbọ́wọ́ mà nídìí. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò wá ní ló ń gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Gbogbo ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n máa ti pe ọ̀rọ̀ sí Aláàfin o. Látàrí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí ni wọ́n ti pe ọ̀rọ̀ sí Aláàfin. Wọ́n ní àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá wọ́n rọ Aláàfin láti ṣe jẹ́jẹ́ àti ṣe pẹ̀lẹ́ lórí ayélujára tàbí lórí ọ̀rọ̀ tàbí lórí ìgbésẹ̀ tí wọ́n ó máa ṣe lórí ayélujára. Bẹ́ẹ̀ ni o, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé họ́wùhọ́wù tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ó kọjá díẹ̀ láàárín Ọọ̀ni Aláàfin of Ọ̀yọ́, ìyẹn Abímbọ́lá Owóadé, àti Ọọ̀ni Ifẹ̀ Oyè, ìyẹn ọba wa Adéyẹyè Ògúnwùsì. Bẹ́ẹ̀ ni ìjà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, èyí ló wá mú kí àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, èyí ló mú kí wọ́n jáde o, kí wọ́n rọ bàbá wa láàfin wípé bàbá, ìyẹn àwọn Yorùbá Youth Social Culture Association, which is YYSA, wọ́n ti rọ bàbá wa Aláàfin wípé bàbá, ẹ fi sùúrù tó, ẹ ṣe pẹ̀lẹ́, yára láti gbọ́rọ̀, lọ́ra láti fọ èsì, nítorí ìgbésẹ̀ tó yẹ kí bàbá máa gbé òun nìyẹn o. Nítorí pé àkókò kòkòrò kò fẹ́ kòkòrò dénú ní tí wọ́n gbìyànjú àti sọ pé kí bàbá ṣe jẹ́jẹ́. Wọ́n ní kí wọ́n ṣọ́ra o tàbí kí wọ́n ṣe jẹ́jẹ́ lórí bí wọ́n ṣe máa máa sọ̀rọ̀ lórí ayélujára wa. Wọ́n ní èyí ti fi hàn gàdàgbàgbà wípé kò sí ìfẹ́, ìrẹ́pọ̀, ìlọsíwájú láàárín àwọn ọba méjèèjì yìí, ìyẹn Aláàfin àti Ọọ̀ni. Ó ti fi hàn gàdàgbàgbà pé wọn ò ní ìfẹ́ ara wọn, wọ́n ti tẹ̀lé ìgbésẹ̀ àti ìlànà tí àwọn baba ńlá wọn ti là sílẹ̀. Bẹ́ẹ̀ èyí ò dẹ̀ ní jẹ́ kí ìlọsíwájú ó dé bá ilẹ̀ Yorùbá. Wọ́n á ní fún ìdí èyí, gbogbo ẹ̀yin ayélujára wọn, gbogbo yín ẹ gbìyànjú o láti rí wípé ẹ lépa àlàáfíà, àlàáfíà orílẹ̀-èdè, nítorí pé ẹ má tún máa dá yánpọnyánrin sílẹ̀. Pàápàá jùlọ gbogbo ẹ̀yin media adviser, wọ́n ní ẹ lọ sí ìletò oníkálukú, ìyẹn ààfin, kẹ́ ẹ rí wípé ẹ parí ẹ̀, ẹ mú ìfẹ́ àti ìrẹ́pọ̀ bá àwọn olórí méjèèjì. Wọ́n ní ṣé ẹ wá rí, tá a bá ṣe èyí, èyí ló máa fi hàn pé ilẹ̀ Yorùbá ó ní ìlọsíwájú. Oníṣẹ́ fẹ́ gbọ́, wọ́n lè ṣe nǹkan gidi tí wọ́n bá pawọ́ pọ̀ pẹ̀lú ra wọn, tí wọn ò níra wọn sínú. Wọ́n lọ lè ṣe jù báyẹn lọ o, tí wọ́n bá pawọ́ pọ̀ pẹ̀lú ra wọn. Ẹ wo, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀, ẹ jẹ́ n gbé yín dé ní táwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó wà ó ní èmi ò tiẹ̀ lérò gbogbo eléyìí sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Nítorí wípé we all know who is who in Oòduà Empire, so nobody change story, tó túmọ̀ sí wípé òun ò lérò pé ẹ̀kọ́ lè ṣe gbogbo eléyìí. Wípé bó ṣe wà yìí, ìpínlẹ̀ Ọ̀yọ́ ó jẹ́ ká mọ̀ wípé ká fi ọ̀wọ̀ fún ẹni tí ọ̀wọ̀ yẹ. Ẹ gbọ́, ṣe lóòótọ́ ni? Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ́nà, ẹ̀yin èèyàn mi, káró sọmọ́dì, káròdì má ṣọ̀hún, kídìí má ti gbófo ni o. Tó túmọ̀ sí wípé Aláàfin ló fọ̀kọ́ lọ́mọ jẹ́ o, Ọọ̀ni ló fọ̀kọ́ lọ́mọ jẹ́ o. Kí ìfẹ́ ṣáà ti wà, òun ni kókó. Ju gbogbo eléyìí tó jẹ́ wípé àwa múra wa, à ń yẹ̀yẹ́ ara wa, à ń fẹ̀dí ara wa síta. Gbogbo ọmọ Yorùbá, Ẹ jẹ́ ká ronú. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á ronú. Nítorí ìyẹn kọ́ ló kàn wá kọ́ o. Gbogbo ẹ Aláàfin, ó kọjá ayé ẹ̀, Ọọ̀ni kò jẹ́ kó ṣe bẹ́ẹ̀, ìyẹn kọ́ ló kàn. Ṣẹ́ni tó kàn gangan tó jẹ́ gbòógì ni pé ẹ jẹ́ á wá bóyá a ṣe dá dúró, bórílẹ̀-èdè wa ó ṣe gba òmìnira, bá a ṣe bọ́ lóko ẹrú àwọn Fúlàní. Mo ṣe bí yẹn ló yẹ kó máa jẹ wá ní ogún, kó máa mú wá ní àyà. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ọ̀tọ̀ ni tá a lé. Sí ìyàlẹ́nu, ṣé ká sọ pé ohun tí ò tọ́ là ń lé ni, àbí ká sọ wípé à ń fẹ̀tẹ̀ sílẹ̀, à ń pa làpálàpá? Ẹ wo, gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ jẹ́ ká mọ̀ wípé òmìnira ti tó, ilé ti tó lọ. Ọmọ Yorùbá, ẹ má jà finá sí orí òrùlé sùn. Bẹ́ẹ̀ ni, ẹ má jà finá sórí òrùlé sùn. Èyí tá a ṣerú ti tó, èyí tá a ṣerú ti tó. Ẹ jẹ́ kó yé wọn lọ́tùn lósì pé ẹ̀yin ọba wa, ládéládé ìlú, ọ̀tọ̀pọ̀lú ìlú, ẹ jẹ́ á sowọ́pọ̀ ká gba orílẹ̀-èdè wa, ká lè gba Yorùbá Nation wa. Ìyẹn kí Yorùbá lè dá dúró ká bọ́. Ẹ̀yin náà wò bí àwọn lọ́balọ́ba ṣe ń ṣe sí abẹ́ àṣẹ ààrẹ ìyẹn orílẹ̀-èdè Nàìjíríà. Abẹ́ àṣẹ ààrẹ ní gbogbo wọn máa wà, which is president of Nigeria. A ti gbọ́ kábíyèsí tí wọ́n ń forí balẹ̀ fún gómìnà kan àbí ààrẹ kan. Ṣé gbogbo eléyìí gan ò tó tìjú fún wa ni? Ohun tó jẹ́ ká rán kọ́ là ń rán. Ohun tó jẹ́ ká rán gan àrán. Ẹ wo ẹ̀yà mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa bó, ẹ bó, ẹ bó kó lọ fà. Ẹ ṣí ẹ. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ lọ́tùn lósì pé Yorùbá ti ṣetán láti gba òmìnira. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ ó yé àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu ni. Àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó wá láòní dé ńkọ́? Òun máa láòní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. La fi kí yín pé ó dàbọ̀.